Alàgbà nínú Aláàfin Ọ̀yọ́ àtọ̀nìrìṣà lọ̀pọ̀ nínú àwa ọmọ Yorùbá ń jiyàn lé lórí. Wọ́n ní wọ́n fẹ́ mọ lórí aládé, wọ́n fẹ́ mọ lórí ọba.
Kàn fẹ́ gbà lébẹ̀.
Àwọn kan ti sọ́dìjà tí wọ́n ń bára wọn fa wàhálà. Òjò Awógbèmí Máyégún Akéwì Oòduà, mo dé sílé orin.
Ọ̀káàbọ̀.
Mo ti mọ́wọ́ lẹ́rán tó, mo ti gbàgbọ́ndò lọ́wọ́ tó. Lórí ìta làgbà nínú Aláàfin àtọ̀nìrìṣà, àsìkò tó ọwọ́ ayẹ ká sòdodo ọ̀rọ̀ hanra wa.
Mo jẹ́rìí rẹ.
Ta làgbà nínú Aláàfin àtọ̀nìrìṣà, àlàyé dé tí dámọ́lẹ́kùn ìtànkítàn. Kí n tó forí ṣàlàyé lórí ọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ kọjọ kọ́ba Aláàfin Ọ̀yọ́ tuntun, Imperial Majesty Ọba Bímbọ́lá Akeem Aláàfin Ọ̀wọ́adé Ìyàndá Ẹlẹ́wù Ẹ̀tù. Mo pàgúnwọ́ mọ́, mo ṣe kábíyèsí fọba ńlá, ọba tí fọba jẹ.
Kábíyèsí o.
Ọba Ọ̀wọ́adé ọmọ wòrúkú sàbí adéròmù abokolábojú pa, Aláàfin Ìyàndá Ẹlẹ́wù Ẹ̀tù tí wéwu àrà.
Òdọ̀bálẹ̀ náà kọ́ba.
Máyégún, mo yíká mi ọ̀tún, mo yíká mi òsì fún kábíyèsí ọba Ọ̀nìrìṣà olórí aládé gbogbo.
Àrólé Oòduà.
Ayíkítí ogun, ayíkítí ogun, Imperial Majesty Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹni Ìtàn Ọ̀jájá, ọmọ ọba nílé Gíẹ̀sì, òòṣà tí gbogbo ọmọ Oòduà ń fobì kàn, ọba tí fọba jẹ, àrólé Oòduà, mo bẹ̀rù àgbà, mo ṣèbà àgbà.
Ọba jọba lọ.
Mo ṣe kábíyèsí o, kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Mo ṣèbà forí adé, mo ṣèbà fọ́ba Aláàfin Ọ̀yọ́, mo ṣèbà Ọ̀nìrìṣà, ọba lọ́ba ń jẹ́ kó Ọ̀nìrìṣà àtàláàfin òṣèré fín.
Wọ́n ṣe rí fín.
Talẹ̀rúkẹ́rú fojú ìṣẹ́ wò, gbogbo ẹlẹ́nu màrímà sọ ẹyẹ jàǹpátá.
Alẹ́ kátikàti.
Ẹ mọ́ faláàfin bú Ọ̀ọ̀ni, ẹ mọ́ fọ̀ọ̀ni bú Aláàfin Ọ̀yọ́, ẹ sinmi húlàhúmọ̀.
Alábòsí náà rè.
Tá làgbà nínú Ọ̀ọ̀ni àtàláàfin Ọ̀yọ́, ìyẹn kọ́ ń ló yẹ kó jẹ́ kókó sáwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́.
Ẹ kàn ń sùn lókù àkú.
Báwọn àgbà méjèèjì bí wọ́n ṣe mú dàgbàsókè bá wa nílẹ̀ Yorùbá lóhun tó yẹ ká mọ́ polongo nílé lóko.
Ó dáa fún ọ kèé má yẹ.
Ẹ̀yin òpìtàn sán gangan, ẹ̀sìn mi pìtàn ìjà.
Ó tó gẹ́.
Ẹ jẹ́ kọ́ba Aláàfin Ọ̀yọ́ ó rójú fọkàn lélẹ̀.
Ìjàmbá sinmi.
Ẹ jẹ́ kọ́ba Ọ̀nìrìṣà ó rójú ráàyè gbajúmọ̀ polongo àlàáfíà tó ti ń polongo yíká gbogbo ilẹ̀ Yorùbá.
Òun ló ṣe pàtàkì.
Ọ̀ọ̀ni ọ̀bá tìjà wá, Aláàfin ọ̀bínú.
Wọ́n bára rin ọjà.
Ẹ ṣe bí lásán lolú tiwọ́ rí Ọba Ṣọlá Ògíàmẹ́ Atúwàṣe kejì.
Yorùbá bọ̀ wọ́n ní awíwíwí afọ̀fọ̀fọ̀ agbélùlé àtúnfẹnuwí àpótí alákàrà ṣàbíráwó. Ẹni awí fún ọba jógbà, ẹni asọ̀ fún ọba jógbà. Bá a bá sọ títí nílẹ̀ Yorùbá táwọn kan bá fi ọkọ̀ tán fà kíkọ́rí pé àfi láò àfi káwọn balẹ̀ Yorùbá jẹ́, ẹ sọ fúnrú wọn pé Ọlọ́run ọba ẹlẹ́dàá ò ní fún wọn ṣe lágbára Ọlọ́run. Mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, káalẹ́, ẹ kú àsìkò, ẹ kú déédéé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti ń wò mí ní káàkiri orílẹ̀ àgbáyé. Ọ̀rọ̀ tó lọ òun náà lètò tó gun orí ojúwòran yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ tẹlifíṣàn lórí YouTube tí à ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, a wà lórí Instagram gbàgede mọ̀ _22, àgbẹ̀yìn lórí TikTok Bàbá Gbàgede. Ẹ máa tẹ̀lé wa ní gbogbo àwọn àyè tí à ń sọ yìí, ẹ máa follow wa níbẹ̀. YouTube wa, ẹ subscribe sí kẹ́sì follow wa lórí Facebook. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò èyí tí à ń bá lọ lọ́wọ́ yìí. Mo rò pé ń tá a fi wọlé ó yẹ kó ti sí wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ ohun tí mo fẹ́ sọ lóòrọ̀ yìí. À ń pè ọ̀rọ̀ yìí, à ń pè ní ọ̀wẹ̀, ṣùgbọ́n ó ti ní àáró nínú báyìí. À ń pè lọ́wẹ̀, ó ti ní àáró nínú. Bí eré bí eré, imú ẹlẹ́dẹ̀ ń wọgbà lọ. Awíwíwí fáwọn Yorùbá pé ẹ má dalẹ̀ Yorùbá rú, àwọn kan fà kékọ́rí, wọ́n ní àfi lá, àfi káwọn àgbà méjèèjì kí wọ́n jíjọ jìjà àgbà, àwọn fẹ́ mọ́ta làgbà gan. Ẹ̀ẹ́dẹ̀ ṣàgbéjẹ́ mọ́wọ́. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ sáwa Yorùbá lélẹ̀ tó jẹ́ pé a kùnà láti wo bẹ̀ tó jẹ́jà àgbà méjì tá a dálẹ̀ yìí, èyí tí wọ́n dálẹ̀ lọ́yọ̀ọ́, èyí tí wọ́n dálẹ̀ nífẹ̀ẹ́, méjèèjì ń balẹ̀ Yorùbá jẹ́ ni. Ẹ̀yin bàbá wa méjèèjì bẹ́ẹ̀ bá farawé wọn, àdójútì nílẹ̀ yà. Bàbá wa Onírìṣà.
Bẹ́ẹ̀ bá gbá àhesọ táwọn èèyàn ń sọ kiri, tẹ́yìn náà gùn lé lórí, tẹ́yìn náà wá ṣe bí olórí lóòótọ́, ajẹ́pá dojú tì ní nìyí. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, Kábíyèsí Ọ̀wọ́ Adé, mo ṣèbà forí adé o, mo yí kóòtù, mo yí tòsì, ẹ̀sìn ọba àjòkó pẹ́ lágbára lójú ọba òkè. Bẹ́ẹ̀ náà bá tẹ́tí sí ní táwọn ará Ọ̀yọ́ ń sọ, àwọn bàṣìjẹ́ kan tí wọ́n wà lọ́yọ̀ọ́, àwọn tí wọn ò mọ̀tàn tí wọ́n láwọn mọ̀tàn, ìtàn òfò tán wèrè tí wọ́n ń pa kiri, bẹ́ẹ̀ bá tẹ́tí gbọ́ tẹ́yìn náà gùn lé, ẹ fi kàbùkù bọ̀ ní. Bẹ́ẹ̀ ni èèyàn níbẹ̀ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè lálẹ́ bá. Bẹ́ẹ̀ ni bàbá méjèèjì bá kọ̀ tẹ́ ẹ̀ jẹ́ kógun omi, ọmọ Yorùbá ó padà yarí fún yín. Torí n tá a ṣe fi yín sórí àpèrè ni pé ìjà wa ọmọ Yorùbá la ní kẹ́ ẹ wá gbé o, à ní kẹ́ ẹ wá jìjà àgbà láàrin ara yín. Àwọn ò fẹ́ mọta lójú, kò sí ìtọ́kàn wá pẹ̀lú olórí inú yín tó lórí yín, olórí tẹ́ ẹjọ́ ń jà fún, olórí tẹ́ ẹjọ́ ń jà fún yìí, ó fi ń balẹ̀ Yorùbá jẹ́ ni. Aláwọn ọ̀tá Yorùbá ń gba wájúlé wọlé, wọ́n ń gbé ìkùlé wọlé, wọ́n ń gbàtún wọlé, wọ́n ń gbòsì wọlé. Bí wọ́n ti ń kó wa lọ́mọ èèyàn ni wọ́n ń gbé wa lọ́mọ ẹran. Wọ́n ló kù bí tá a gbà wọ́n dènà dè wá kiri. Yíbò ń ṣe tiwọn lọ́tún, Fúlàní ṣe tiwọn lósì. Wọ́n ló kù bí tọ́mọ Yorùbá ó gbà, wọ́n fẹ́ gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Ẹ̀yin méjèèjì jókòó sáàfin, àwọn ọmọlẹ́yìn yín jìjà àgbà méjì. Ẹ ò pè wọ́n ṣàkíyèsí, kẹ́ ẹ kìlọ̀ fún wọn, kẹ́ ẹ sí wọn gbẹ́rẹ́ pàkọ́, kẹ́ ẹ sọ pé kí rere pa kéké pa rere mẹ́ni kálukú lẹ́nu. Mi ò fẹ́ gbọ́ mọ́ láàfin mi, àtàláàfin àtọ̀ọ̀ni. Ẹ̀yin méjèèjì ẹ kì í ṣe Yorùbá ni? Ṣẹ́yìn méjèèjì kì í ṣe kan náà ni? Ọmọ Ifẹ̀ ló dá Ọ̀yọ́ sílẹ̀, ẹ wá rí pé kan náà ni wọ́n, àbí? Ọmọ bo ní Ọ̀rànmíyàn, ọmọ Ifẹ̀ ṣá ni. Ta ló tẹ ìlú Ọ̀yọ́ dó? Ṣe bọ́rànmíyàn ni? Kí ló wá dé? Ṣàngó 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 tá ń pariwo, ṣé bọ́ ọmọ Ọ̀rànmíyàn ni? Ẹ kí ló wá dé tá a ṣe sùúrù fúnra wa? Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ọmọ ìyá, ọmọ bàbá, tẹ́ ẹ wá sọra yín dọ̀tá, tẹ́ ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ mọ́ wa lórí. Ẹ jẹ́ àgbéjẹ́ mọ́wọ́ ẹni òǹpin tó wèrè. Ó ti tó bẹ́ẹ̀ tẹ́ ẹ balẹ̀ Yorùbá jẹ́ tó. Bá a bá pa lówe títí títẹ́ lẹ́ẹ̀ní gbọ́, á bẹ̀rẹ̀ sí ní máa dárúkọ yín. Ẹ tó yà mí lẹ́nu jù pátápátá ó la Wíkóńkó. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí la Wíkóńkó ti jẹ́ ká mọ̀ pé olóṣèlú lòun, òun ò sí fáwa Yorùbá. Olóṣèlú ló tẹ̀lé, tipẹ́tipẹ́ ló ti ń tẹ̀lé olóṣèlú. Kí ló wá dé tó wà ní jẹ́ kálàfin ní? Kí ló dé tó jẹ́ látìgbà tí wọ́n ti dóye Aláàfin ló ti bẹ̀rẹ̀ sí ní balẹ̀ jẹ́ kiri? Tí o fẹ́ mọ̀ ọmọ balẹ̀ Yorùbá jẹ́ ni? Ó dẹ̀ ṣe sùúrù kó jèbù rẹ̀ pẹ̀lú tòfò tó ń pa kiri. Mo rí fídíò kan wọ́n fi hàn mí, Àwíkóńkó láti máa sọ pé mo mọ̀ tẹ́lẹ̀ náà, mo ti ń fura, gbogbo ọmọ Ọ̀yọ́ Fúlàní ni wọ́n, gbogbo àwọn tó kù tó jọmọ Ọ̀yọ́ ọmọ Fúlàní ni wọ́n lẹ́nu ẹ̀. À ń jèkúrú kó tán láwo, ẹ̀ tún gbọ̀nwó ẹ̀ sáwò ni. Màá ní kọ́ pílẹ̀ ẹ̀ kí gbogbo wa gbọ́. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ààrẹ Almoruf máa tọwọ́ bọ̀ ní lójú lénìí, kẹ́ ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́ ìtẹ́ balẹ̀ Yorùbá jẹ́ tó. Ẹ̀yin tẹ́ ń pàtó òṣì lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ bọ́yọ̀ ṣe jọ̀gá, ó ti tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ní Lájí Abbas, àwọn ọ̀tọ̀ òfò tẹ́ ń pa òun ní bá pìtàn ẹ̀yà àgbẹ̀tẹ̀ ẹ̀yà ẹgbẹ́, ó ti tó. Àfẹ́ tó fò ìtàn tó máa dalẹ̀ Yorùbá rú wa ò fẹ́ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń pàtó òṣì kiri fáláàfin, tẹ́ ń pàtó òṣì kiri fún Ọọ̀ni, ó ti tó bẹ́ẹ̀. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́ mọ́. Ẹ fi lẹ́bi tẹ́ ti bù ú, ẹ fà wá Yorùbá lẹ̀ jẹ́ àmì. Gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí lẹ́yìn ààrẹ Almoruf nìkan tí mo mọ̀ pé àjọ bẹ̀rẹ̀ Yorùbá Nation, èwo nú ẹ̀yin méjèèjì ló bá wa dá sọ̀rọ̀ Yorùbá Nation? Èwo nínú yín? Ṣáwíkóńkó ló dá sí Yorùbá Nation tó publicly ló renounce, ló denounce Yorùbá Nation, ló follow olóṣèlú.
Ẹ̀tẹ́ ló bá lọ, ẹ̀tẹ́ ló bá bọ̀, in tó bá lọ ọ̀tọ̀, in tó padà bá bọ̀ ọ̀tọ̀. Àbí Lájí Abbas ìjọ àti sọ̀rọ̀ Yorùbá Nation, ó di nǹkan mélòó tí Lájí Abbas sọ sí ìtàn ìjàpá àti yan níbo ló ń pa kiri lẹ̀ nígbà tí wọ́n gbé àwọn Lady K and Co. Ìtúwo ni Lájí Abbas pa sí? Tẹ́ẹ̀ méjèèjì wá dúró, tẹ́ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta dúró, tẹ́ẹ̀ ń pàtó òṣì nílẹ̀ Yorùbá, tẹ́ẹ̀ fi balẹ̀ Yorùbá jẹ́. Ó ti tó bẹ́ẹ̀ o, ó tó gẹ́. Ibi tẹ́ẹ̀ ti bù kẹ́ lọ fi lẹ̀ ẹ́. Àwọn ọ̀rọ̀ àlùfàṣà tẹ́ ẹ sọ tó jẹ́ pé tẹ́ bá tí lẹ́yìn Awíkókó bá ju bọ́ǹbù tiẹ̀ lẹ̀, inú á bí àwọn ọmọ Ọ̀yọ́, àwọn èèyàn náà tún máa pàtó ìtàn oríṣiríṣi ni máa fi hàn wá táwọn èèyàn ti ń pa. Kí ló dé? Ẹ̀ jẹ́ kógun omi ó ṣe jẹ́ ẹ̀sìn la lọ ń wútàn jáde, ó ṣe jẹ́ ẹ̀sìn. Gbogbo ọmọ Ọ̀yọ́ tó jẹ́ pé ó ṣàmì lọ́kàn pé àní ká proof ẹ̀ páwa lọ̀gá, kí lẹ fẹ́ fàyọ níbi ẹ ti ń proof Fúlàní busy, wọ́n ń pa yín lọ, wọ́n ń gbalẹ̀ yín lọ, wọ́n ń gba owó gidi látẹ̀rẹ̀ ẹ̀mí àwọn èèyàn. Ẹ̀yin tọ̀yọ̀ kìí fẹ̀ náà, níbi ẹ ti ń wá ìtàn kiri, tẹ́ ti ń pàtó òṣì, tẹ́ ti ń proof supremacy, yíbò ń wọlé lọ lọ́tún, wọ́n ń wọlé lọ lọ́sì, wọ́n ń dọ̀gá lé wa lórí ilẹ̀ Yorùbá. Ṣé ká sì sọ pé èpè ahólẹ̀ sì já wà lẹ̀ Yorùbá ni? Ẹ̀yin ọba méjèèjì ń ta torí ẹ̀yàn yìí sórí àpèrè òní kẹ́ ẹ lè gbèjà wa. Tọmọdé ò bá mọ mú wá, àgbàlagbà mọ, bọ́mọdé ò mọ gbà, àgbàlagbà béèrè mú wá. Àfihàn jọ lórí nítorí wípé kẹ́ ẹ lè mọ gbà fún wa ni. Bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́ ẹ̀ ṣe gbà fáwa fún àwa Yorùbá, àwa Yorùbá ó béèrè mú wá látọwọ́ yín. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ mú wá, á mọ bọ́ ṣe máa rọ̀ yín dànù kó lóye. Tó bá jẹ́ jà àgbà méjì lẹ kúkú fẹ́ jà, ẹ forí oyè sílẹ̀ lọ máa jàjà àgbà yín. Gbogbo àwọn ọmọlẹ́yìn Aláàfin, orí pé Aláàfin lọ̀gá náà dúó lé. Gbogbo àwọn ọmọlẹ́yìn Ọ̀ọ̀ni, orí pé Ọ̀ọ̀ni làgbà náà dúó lé. Ìjọ́wò lẹ fẹ́ ṣe yẹn gbà? Níbo la fẹ́ ṣe? Níbo la fẹ́ bá yàrá ètò jà? Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ̀ ń pàtànkàtàn, ẹ jẹ́ kó fi mọ bẹ́ẹ̀ kó dolúwa fi mọ. Gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀ tẹ́ ẹ jókòó lórí ìtàn òfò, ìtàn pàwà lọ̀gá, ẹ jẹ́ kó dolúwa fi mọ, kẹ́ ẹ fi mọ bẹ́ẹ̀, kẹ́ ẹ panu mọ́, kẹ́ ẹ ṣọ́tọ̀. Ọ̀tá kan ṣoṣo la ní. Aláàfin ò ṣọ̀tá wa, Ọọ̀ni kì í ṣọ̀tá wa. Bàbá sọsọsọsọ tẹ́ ẹ gbọ́, àbùkù lẹ́ẹ̀fi kan padà bọ̀. Bàbá làwọn méjèèjì jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Kí wá ní ìwúlò wọn nígbà tó bá jẹ́jà ni wọ́n jọ ń jà? Ọọ̀ni wà lórí oyè látijọ́ yìí. Sójú Ọọ̀ni ni wọ́n ṣe gbé Sunday Igboho, kí lọ́ọ̀ni ṣe sí? Bàbá Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé, bàbá yẹn ti dàgbà ń tiẹ̀. A sì ń gbọ́rọ̀ kọ̀ọ̀kan lẹ́nu bàbá tóun sì ń sọ díẹ̀ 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 jáde. Ọ̀wọ́ Adé, young man ni wọ́n gbòde o. À ń retí action yín, àtẹ̀yìn àti Ọọ̀ni, ẹ̀yin méjèèjì ẹ jọ parapọ̀ kẹ́ ẹ take action, kẹ́ ẹ jọ kọ̀yà fún wa. Akọ̀yà láyàn yín kẹ́ ẹ jẹ́. Tó bá dórí ìjà àgbà méjì lẹ́yìn méjèèjì fẹ́ jà, yóò ó dìde o. Á ṣèwọ́de bá fẹ́yìn méjèèjì lórí oyè mọ́. Ìtẹ́ ìjàjà àgbà méjì tó. Oríṣiríṣi ìpè ni mo gbà ní weekend. Láti Friday ni mo ti ń gbà pé yẹn. Bọ́mọ Ọ̀yọ́ ṣe ń pè mí tí wọ́n ń proof supremacy, lọ́mọ Ọ̀fẹ́ náà ń pè mí táwọn náà proof supremacy. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ohun tí mo sà sọ wọn ni pé okay, òótọ́ ni, okay, torí mi ìmọ̀ nǹkan tí mo lè sọ, ṣùgbọ́n nínú mi mo rò pé jọ́wọ́ lẹ fẹ́ ṣe lè dá. Bọ́mọ Ọ̀yọ́ bá sọ̀rọ̀, ọmọ Ifẹ̀ àsáré pè mí, ẹ̀yin náà tún wo fídíò tẹ́lẹ̀ ṣe. Bọ́mọ Ọ̀yọ́ bá sọ̀rọ̀, bọ́mọ Ifẹ̀ bá sọ̀rọ̀, ọmọ Ọ̀yọ́ á pè mí, bàbá gbàgede, ẹ̀yin náà tún wo fídíò tẹ́lẹ̀. Ẹ̀ wá ń ṣọ́ra yín, ẹ̀ wá ṣọ́ra yín di oh God. Ẹ̀yin ẹ̀ mo football match tí wọ́n gbá, wọ́n á ní referee ẹyọ kan, wọ́n á dẹ̀ ní players 11, goalkeeper á jẹ́ ẹyọ kan ní 11.
Bí goalkeeper bá ní èmi ni goalkeeper náà, èmi ni mo pàtàkì jù náà, táwọn ọmọ players 10 tó kù bá kúrò lójú ilé, bọ́ọ̀lù àtó mélòó, kó sí bí keeper yẹn ṣe lè dá tó kí gbogbo players 10 tó kù kúrò lójú ilé, kan wá ní káwọn ọ̀tá máa gbá bọ́ọ̀lù fún òun ní keeper tó dáa jù, wàláhì á jẹ 2 million zero. Bẹ́ẹ̀ náà ni káwọn players 10 wá láwọn làwọn dáa, goalkeeper ò pàtàkì, kan ní kí keeper kó lójú ilé fáwọn, wọ́n á jẹ 20 dozens. Kò sí bọ́n ṣe lè mọ̀ play tó kó má sí goalkeeper lójú ilé. Gbogbo ìgbà tí bọ́ọ̀lù bá ti ń dójú àwọn, góò ni. Oníkálukú ló jọ níṣẹ́ tí wọ́n jọ ṣe fúnra wọn. Àwọn gbogbo 11 yẹn náà máa cooperate tí wọ́n fi máa rí pé àwọn tó bá wá win, gbogbo wọn ni wọ́n jọ máa pín iyì àtàpọ̀nlé ẹ̀. Akáláṣe wọ́n á yẹ nìkan pé eléyìí ni man of the match, eléyìí ló gba golden ball, bí wọ́n bá ṣe mọ̀ gbà tó ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá o. Gbogbo yín pátápátá òun là ń ṣọ́. Gbogbo yín pátápátá, gbogbo wa la jọ ní nǹkan ṣe. Oníkálukú ló jọ níṣẹ́ ṣe nílẹ̀ Yorùbá. Oníkálukú wa ló ní mutual benefit. Báwọn bá ṣe ní làwọn ọmọ ìlú náà ní. Tá a bá wá ń pè yín, tá a rí yín pè, gbogbo ẹ̀yin ọba wa káàkiri, ẹ̀rí pójú tì wá. Torí ń ta ní yín fún ta torí ẹ̀yàn yín lọ́ba ní kẹ́ ẹ gbèjà wa lẹ̀ Yorùbá. Ọba tó sì jẹ́ tìlú fẹ̀, ìtàn onígbàgbé ẹ̀. Èyí tó jẹ́ tìlú dàrú, ìtàn onígbàgbé òun náà. Kí ló dé? Ẹ àwọn tí Ọ̀yọ́, ẹ Ọ̀ọ̀ni tẹ́ rí yẹn, olóríṣà ni, òòṣà lásán ni, kì í ṣọba, ó jíròrìṣà ni. Táwọn ọmọ Ọ̀fẹ́ bá gbọ́, orí wọn ti dàrú. Àwọn náà tún dìde, àwọn náà tún sọ tí wọ́n táwọn yẹn náà bá tún gbọ́, orí àwọn ọmọ Ọ̀yọ́ náà tún tanná lẹ̀. Àwọn kí ń wo la fẹ́ ṣe yẹn? Ibi tẹ́lẹ̀ tí ṣe yẹn, Fúlàní wọlé sí wa lára, Ìgbò náà wọlé sí wa lára. Ọ̀tá méjì lórí àwa Yorùbá nìkan, àti Yíbò àti Fúlàní. Àwọn méjèèjì náà ní plan. Kò dẹ̀ sí plan tó ní ju pé wọ́n target ilẹ̀ wa. Ẹ tó dẹ̀ jẹ́ kí wọ́n kí I expose òní Awólọ́wọ̀. Àtìgbà tí bàbá yẹn ti ṣe Western Region, tó ti rí n tó wà nílẹ̀ Yorùbá, tó ti rágbára tí Yorùbá ní, àtìgbà yẹn náà ti target ilẹ̀ Yorùbá pé a gbọ́dọ̀ gbalẹ̀ Yorùbá yẹn. Ó ṣe wá jẹ́, ó ṣe wá dìgbà tá a ní tá a máa lọ́ba bí aláìlọ́ba? Kí ló dé tó jẹ́ pé láàrin àwọn ọba wa nìjà ti ń ṣẹlẹ̀? Kí ló dé tó jẹ́ yìí tẹ̀ ń tẹ̀lé wọn lẹ̀ dá wàhálà lẹ̀? Gbogbo ẹ̀yin ọba méjèèjì, ẹ pé àwọn ọmọlẹ́yìn yín, kẹ́ ẹ sọ fún wọn pé látẹ̀ní lọ ní ìfẹ́ gbọ́ kọ́. Ẹ̀yin méjèèjì làgbà lọ́dọ̀ tèmi o, ẹ̀yin méjèèjì lólórí, ẹ̀yin méjèèjì ni mo rí ní olórí àwọn ọba. Gbogbo ọmọ Yorùbá ni kó gbé gbogbo ẹ̀sẹ̀ mi bẹ́ẹ̀, kí gbogbo ọmọ Ọ̀yọ́ jèbù rẹ̀, kí wọ́n rọ́ba wọn lólórí, kí wọ́n rẹ́ Ọ̀ọ̀ni lólórí. Bẹ́ẹ̀ bá lóòṣà lọ ní Ọ̀ọ̀ni, apèrè tó ní wàtá lónìí, ṣọ́ọ̀ṣà náà ló lápèrè yẹn, kì í ṣàpèrè Oòduà ni. Oòduà wájọ́ ọmọdé nílé ọba, Oòduà jọmọdé nílẹ̀ Yorùbá. Ṣé bá pèrè Oòduà ló wà? Adé tó dé sórí, adé ta ni? Kì í ṣádé Oòduà ni. Ẹ̀kí láde tẹ́ máa sọ pé kì í ṣe olórí, òun náà jọba, àjírọ́ba ni. Ẹ gbọ́ bọ́n ṣe ń kì ní àròlé Oòduà, ẹni tó ń rólé déèyàn tó bá délé yìí ní àrẹ̀mọ, òun làrólé. Ipò ẹni yẹn ló gbà ló jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́yìn ọmọ Ọ̀fẹ́, tẹ́ bá ní ti ẹ̀yìn ti Aláàfin báwo, Ọ̀ọ̀ni ni olórí. Ẹ̀dọ̀ kì í ṣe lára ọmọ Oòduà ló ní ló dá Ifẹ̀ sílẹ̀ ni, ẹ ló dá Ọ̀yọ́ sílẹ̀ ni. Ẹ ọ̀rọ̀ míyàn, ṣé kìí ṣe ọmọ Oòduà ni? Kí ló wá dé táwa ń pín? Kí ló dé ta ọmọ Ọ̀yọ́, ọmọ bàbá, àwọn ọmọ àwọn ẹbí tẹ́ wá sọra yín dọ̀tá? Àwọn Ẹ̀gbá fọwọ́ lẹ́rán àwa ń wò yìí, Ìjẹ̀bú fọwọ́ lẹ́rán wọ́n ń wò yìí, Ọ̀yọ́ fọwọ́ lẹ́rán, Oǹdó fọwọ́ lẹ́rán wò yìí, Èkìtì fọwọ́ lẹ́rán wọ́n ń wò yìí. Àwọn wèrè kan ti ẹ̀ dìde, wọ́n ní Ìjẹ̀bú ò ṣe Yorùbá, Ẹ̀gbá ò kì í ṣe Yorùbá, àwọn Ọ̀yọ́ nìkan làwọn jẹ́ Yorùbá àti Ifẹ̀. Ṣe rí pé nǹkan ti ṣe wá lẹ̀ Yorùbá?
You can see how crazy some people are in this Yorùbá land. Ah! Kí ló dé tó jẹ́ sí lápá kan wèrè? Ẹ wo bí Fúlàní ṣe ń display owó tí wọ́n gbà, owó ẹ̀mí wa tí wọ́n gbà. Ẹ wo bọ́n ṣe ń display ẹ̀. Ẹni bá wo fídíò tí mo ṣe ń jẹta jọ Sátidé, ẹ wo bí Fúlàní ṣe ń display owó ẹ̀mí wa tí wọ́n gbà. Kódà Central Bank kò kóró owó bẹ́ẹ̀ jáde rí. Mílíọ̀nù mílíọ̀nù ni wọ́n ń kó jáde. Owó ẹ̀wò bọ́n ṣe lé owó ẹ̀mí wa tí wọ́n gbà lẹ̀ Yorùbá. Inú wa wá ń dùn pé léyìí ṣẹlẹ̀. Fúlàní a máa wò wá ní máa wá wọn dẹ̀, máa wà wọn arìndìn, bó bọ́n ṣe ń ṣe. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ ságbéjẹ́ mọ́wọ́. The same ilẹ̀ Yorùbá tá ti ń bára wa jà yìí, wọn ò bí àgbẹ̀ kú kó dáko mọ́. Àfi tí Fúlàní ò bá kẹ́ran débẹ̀ ló kù, wọ́n á jẹ oko yẹn run ráúráú ni. Wọ́n á dẹ̀ tún máa ṣe fídíò rìkọ́dì kẹ́ lè rá wọn. Gbogbo ilẹ̀ Yorùbá ibo ló ṣe é rìn freely bẹ́ẹ̀? Ẹ mọ ọmọ Yorùbá tán ti fi ránṣẹ́ sọ́run ni. Kí ló wá dé tàjẹ́ kógun omi? Kí ló dé tọ́mọ Ọ̀yọ́ sọ pé dandan àfi kó ń báyé jẹ́? Kí ló dé tọ́mọ Ifẹ̀ ní dandan sẹ́ àfi kí gbogbo Yorùbá lọ́run àpàpàǹdodo? Àti fi àtọ̀yọ́ ọmọ ìyá ni yín náà, kí ló dé tẹ́fẹ́ sọra yín dọ̀tá? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká jẹ́ kógun omi ká tọwọ́ ṣọmọ wa bọ́ aṣọ. Gbogbo ẹ̀yin bloggers òfò tẹ́ ń pàtó òṣì, ó ti tó bẹ́ẹ̀. Èké rẹ̀ níyàn, ìfẹ́ ilẹ̀ Yorùbá kọ́ lẹ ní o. Owó tí wọ́n ń towó owó ẹ̀yìn AdSense tí wọ́n ń sọ fún wa, ó ní ó jẹ́ kẹfẹ́ kú síbẹ̀ o. Oníkálukú yín lẹ fẹ́ máa lo mọ́tò ńláńlá jìnkẹ̀jìnkẹ̀. Almọ̀rúfù, owó tó ń sọ kọ́ ni tiẹ̀, popularity lòun jókòó tì. He just want to be relevant. Tá a bá máa jà ká tètè ya kọ́ bọ́ra wa lójú. You are my greatest brother and you are most respectable brother tí mo ní. I so much respect you, but ìtẹ́ ìṣe yìí mi ò accept ẹ̀. You are a matured man, for God's sake. Ẹ̀yin wà lamẹ́ríkà, ẹ fojú winá tá a fojú winá Nàìjíríà. Ẹ wá fìdí síta, ẹ tọ́ sínú ilé. Ẹ mọ̀ pé balẹ̀ Yorùbá jẹ́ ni. Gbogbo àwọn ọ̀tún òṣì yẹn ti tó, ẹyẹ pàtàn mọ́, ó ti tó bẹ́ẹ̀. Awíkókó tiẹ̀ nà àmọ́ òun ti pẹ́ àti mọ̀ ti pẹ́ pé òun ò sí bí nǹkan tó dáa rí. Ibi kó bàjẹ́ lòun máa ń wà láyé yìí. Bó bá ló fẹ́ gbèjẹ ìjà Ifẹ̀, tá ń mọ̀ ẹ́ nífẹ̀ẹ́. Bí mo ṣe wò lọ bọ̀, ṣé kìí ṣe ọmọ ọmọ Mọdákẹ́kẹ́ ni ẹ́ ni? Ó ṣe wá le tó yẹn mọ́ ẹ lára, ṣé ìwọ nìkan ló jọ́ ọmọ Ifẹ̀ ni? Ẹ́ kí ló dé? Kí ló dé tẹ́ fẹ́ fi ọ̀rọ̀ tẹ́ fẹ́ fi balẹ̀ Yorùbá jẹ́? Amọ̀pá Awíkonko ń ṣara wa tipẹ́tipẹ́, òun tí ó gbọ́n ti fẹnu ẹ̀ sọ pé òun kódà nínú program ẹ̀kan tó ṣe láìpẹ́ yìí, ó ní òun ò sọ̀rọ̀ Yorùbá Nation, bóyá Oòduà country àbí Yorùbá, ó sàpè country tóun fẹ́ bákan, ó tún mọ̀ mọ̀ pinya. Ṣé yẹn la fẹ́ jókòó tì? Ó wá lanu gbàgà, ó ní gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ Fúlàní ní gbogbo wọn. Bá ń play fídíò yẹn.
Kan náà, forget it. Mo gbá research nípa Ọ̀yọ́ tá à ń pè lọ́yọ̀ọ́ Aláàfin lónìí, Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Mo wá béèrè, mo wá ṣèwádìí mi pé kí nìdí tí àwọn Ọ̀yọ́ fi kórìíra Ifẹ̀ tí wọn ò fi gbà tọ̀ ni. Mo rí wípé àwọn Ọ̀yọ́ tó kù lọ́yọ̀ọ́ nìsín, larger percentage wọn ò relate mọ́fẹ̀ mọ́. Ìwọ náà lọ ṣèwádìí ẹ̀, larger percentage ẹni tí ń pè rẹ̀ lọ́mọ Ọ̀yọ́ lónìí, wọn ò relate mọ́fẹ̀ mọ́ o. Wọn yàtọ̀ sí Ìlọrin nísìn, wọn yàtọ̀ sáwọn tó ń claim Ìlọrin nísìn, because àwọn tó ń claim Ìlọrin gangan, wọn á jẹ́ kó yé wípé àwọn ò ṣe Yorùbá, apá kan Fúlàní, apá kan Yorùbá làwọn, apá kan Haúsá, apá kan Yorùbá làwọn. Tàbá káwọn kan tiẹ̀ sọ wípé àwọn kan gbọ́ Yorùbá ni, tàbá àwọn fẹ́ Yorùbá ni, àwọn ń ṣe Yorùbá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́yọ́ lára àwọn jáyísò yìí tó gun lé káàkiri tí ò ní relationship kankan pẹ̀lú Ifẹ̀, pẹ̀lú Ọ̀rànmíyàn mọ́, lọ́sẹ̀kù lọ́yọ́ lónìí, lọ́pọ̀ jù lọ́yọ́ lónìí. So that is the reason why tí wọn ò fi lè gbà pẹ̀lú Ọ̀ọ̀ni tàbí rí Ọ̀ọ̀ni gẹ́gẹ́ bí olórí wọn. Fúlàní lọ́pọ̀ jù lọ́yọ́, lọ wádìí dáadáa. Majority àwọn tó ń pera wọn lọ́mọ Ọ̀yọ́ lónìí, Fúlàní lọ́pọ̀ jù nínú wọn. Alùmọ̀rúfù tẹ́ ń gbọ́, ṣé Alùmọ̀rúfù jọmọ Ọ̀yọ́ ni? Go and verify. Ọ̀rọ̀ ń bọ̀ lórí tiẹ̀ Gàbádáyálì.
So like I said, àwọn èèyàn kan ti ń persuade àwọn kan nínú àwọn tí a jọ ń sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti back down. Mo wá wò wípé àwọn èèyàn tí wọ́n wò pọ́n back down yìí, táwọn èèyàn fẹ́ máa bú, wọ́n deserve ẹ̀, because majority wọn entertainer ni wọ́n. They need their fans, they need their followers. Èmi ò kì í ṣe níláyé, èmi ò kì í ṣe entertainer. Mo wà controversial, realist dẹni mi. I will say it as it is, torí pé mi ò wá favour lọ́dọ̀ ẹnì kankan. Àbùkù ara mi nìyẹn o. I'm not seeking favour for anybody, from anybody. Ṣe tí mo ṣe láti gboríyìn tàbí láti make owó. Àwọn kan sọ wípé ọjà ni mo fi ń tà, mo fi ń wá followers, mo fi ń ṣe kíní kan ni mo fi ń pawó ni. Tó bá jẹ́ pọ́jà náà ni mo fi ń tà, when you have a good market, a good product, people will surely buy it. Wọ́n á drop irọ́ tí wọ́n ti ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ra òótọ́. Àwọn tán rówó ra irọ́, wọn ní máa láti fowó ra òótọ́. Tó bá jẹ́ pé ọjà náà ni mo fi ń tà, so shall it be. Gbogbo ẹ tó jáde lé ní ọjà náà wọ́n lọ tà, kálukú fẹ́ pawó sápò ni. But this kind of ọjà has a purpose, genuine purpose, mission with good vision, tó jẹ́ pé at the end of the tunnel there might or may be light at the end of the day. But ẹ jẹ́ ká fi kálukú sáàyè ibi tó wà, kẹ́rù ọmọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fọ̀ ọmọ rẹ̀ ń wọ̀fà. That is what I am after. And mi tí ì sọ nǹkan kan táwọn èèyàn fi ń bú mi o, táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Ìkọ̀ọ̀kan náà làwọn èèyàn tó ń sọ̀rọ̀ tó yẹ òye tó jọmọ Ọ̀yọ́ ń ní pé òkúta tí mo sàálẹ̀ rìgìdìrìgìdì ọ̀pọ̀ ńlẹ̀, òkúta wíwìnwín ibẹ̀ ni mo sì wá sọ. Ilé tó kù máa sọ orò mọ́ sọ̀kò ó ní tí mo kó lọ́wọ́ yìí ń sọ tán. Ńgbà téèyàn ra pàṣán 10 nítorí alábòsí, tẹ̀wá ẹ̀sẹ̀ lu ẹyọ kan bẹ̀ tí ò tí ì gbó, ara ta ni mẹ́sàn-án tó kù fẹ́ gbó mọ́? Ara àwọn òpòrò ayé, onítàn wèrè, onítàn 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 tí ń díjà lẹ̀, onítàn tí ń separate wa, tí ò unite wa, ń làwọn náà fi bá wọn tọ́ bọ̀ wípé ẹ jẹ́ ká kúkú fọ́ lójú kó lè bá a ṣe túnṣe padà, ẹ jẹ́ àdàrú kó lè bá a ṣe tò. Bẹ́ẹ̀yàn ọba dẹrù nígbà míì kì í mẹ́rù dì. Àwa kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ńgbà tá a máa ń lọ sóko, a lè bóyá lè ti ń sọ, a lè fòròjú di igi wa lóko. Ńgbà tá a bá ń lọ tí igi bá kọ́ lọ́nà tí gbogbo ẹ̀ bá yí dànù, àwa ẹsẹ̀ tu gbogbo ẹ̀, àwa ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí tó àwélè tó yẹ ká filẹ̀, àwa tó dáadáa, kò wá ní dànù mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ ran Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin. Ẹ̀dá kan ṣoṣo tó bá rí mi gẹ́gẹ́ bí aláṣejù, ó ní ọmọ nǹkan tí mò ń ṣe. Mi ò dẹ̀ ní bínú sírú wọn. Ní tí màá sọ fún wọn ni pé kí wọ́n farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́, kí wọ́n farabalẹ̀ bí ojú tó fẹ́ rí mú, because bójú ọba farabalẹ̀ kò ní rí mú. So kí wọ́n jẹ́ ń parí course yìí, kí wọ́n jẹ́ ń parí chapters yìí. Tí n bá parí, I will surely drop it, but máa drop ẹ̀ síbi tó lápẹ̀rẹ̀. Àwọn nǹkan tí ń bẹ lọ́ọ̀ mi, I will use it. Kò sí nǹkan tẹ́nibọ́dì fi, kò sẹ́ni tó fẹ́ persuade mi tèmi, kò sẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ pé kí n stop ẹ̀. Gbogbo àwọn tó ń bá try láti bá mi sọ̀rọ̀ ní kọ́nà, mo ń sọ̀ tí wọn ni, mo máa ń sọ̀ tí yín pa ni nǹkan ìlábùkù gidigidi. I am old enough to know what is good for me and my generation. Ẹ má bàyè generation yìí jẹ́. Now, nígbà tẹ́ ń sọ pé ọ̀rọ̀ ní àtàláàfin ká fi wọ́n lẹ̀ kán sọ̀ tara wọn out, dìgbà wo? Tá a bá sọ nísìnyí, ìgbà wo ni ká sọ? Tá a bá yanjú ẹ̀ nísìnyí, ìgbà wo ni ká yanjú ẹ̀? We have to settle it, settle it now. Ìgbà ẹ̀rùn ń lọ, ìgbà òjò ń lọ, ẹni á dìsà ìjòkó le dàsìkò owó. Ìgbà wo la fẹ́ pantí ń bẹ nínú ẹ̀? Nígbà tí nǹkan fresh nísìnyí, tá à ń rí action nísìnyí, tá à ń rí reaction nísìnyí, tá à wá react, ńgbò láwa sọ sódìgbà tíjà yẹn bá tó le gan-an. Bẹ́ẹ̀ yín náà rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lánàá. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́ mi, lè play ẹ̀ bíbá yẹn ni. Ń bẹ́ rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Kí ló dé tó jẹ́ wípé Ọọ̀ni máa ń jẹ́ threat sálàfin? Kì sálàfin lè nìkan o, Ọọ̀ni máa ń jẹ́ threat sáwọn Aláàfin. Aláàfin náà máa ń ní charisma. Kò sí charisma tó ṣe fi wé tọ̀ọ̀ni of Ifẹ̀, with due respect to any king in Yorùbá land, and that is culture, that is nature. Bọ́lọ̀ ń ṣe dání torí throne yẹn, àpèrè Oòduà.
Ó lágbára ju gbogbo àpèrè lọ. Kò síbi tẹ́ ti fẹ́ sọ̀tàn yẹn. So ibi tá à ń bá a lọ nípa àwọn òpìtàn, àwọn tó mọ̀ tán gangan, they will come together láti agree lórí ìtàn tá a fẹ́ lò, tá a fẹ́ máa lò. Kálukú ó sọ̀tàn owó ẹ̀. Gbogbo àwọn ìtàn ìlú á padà gbájọ sójú kan. Tá a bá gbàjọ, a máa wá decide ta ló relate mọ́ Ifẹ̀, ta ló relate mọ́ Ọ̀yọ́, ta ló trace origin wọn back to Ilé Ifẹ̀, ta ló trace tí wọ́n padà sọ́yọ́. Àwọn tó trace tí wọ́n padà sọ́yọ́, kí wọ́n máa give homage sọ́yọ́. Àwọn tó trace tí wọ́n padà sífẹ̀, kí wọ́n give homage wọn sífẹ̀. Tí Ọ̀yọ́ bá nígbàgbọ́ wípé àwọn jábọ́ látọ̀run ni, kí wọ́n máa give homage wọn sọ́run, kí wọ́n yọra wọn kó gẹ́gẹ́ bí ẹni tó wá láti Ifẹ̀. Then so that tó bá di lọ́jọ́ iwájú, àwọn ọmọ wọn ò rí bímọ wípé Ọ̀yọ́ dọ́ dá wà, kò wá láti ibì kankan, ìran wọn wá láti ibì kankan.
Ṣe ti gbọ́? Ṣe gba Wíkóńkó? Bá Wíkóńkó ṣe sọ tiẹ̀, ṣé ọ̀rọ̀ tó sọ yẹn sọ̀rọ̀ ẹni tó ní làákàyè ni? Òun gbá rìsáàjì, òun rí pé gbogbo ọmọ àwọn tó kù ní Ọ̀yọ́ àdáládàmọ́ bí ọmọ Ìlọrin ni wọ́n, apá kan Yorùbá, apá kan Fúlàní. Tó sásìkò yìí la nídìí gbogbo jágbajàgba yìí. Báwọn bóun ṣe ń ṣe tiẹ̀ làwọn bàbá kan náà dìde lọ́yọ̀ọ́ náà sọ pé Aláàfin nìkan ló láàfin, Ọọ̀ni òun ò láàfin, Ọọ̀ni lọ ní ó máa jẹ́ láyéláyé. Kí ni gbogbo yẹn jọ ò la fẹ́ ṣe yẹn gbà? Níbo la fẹ́ ṣe yẹn lọ? Ṣé ètò kàn sí nìyẹn? Lóòótọ́ lóòótọ́ lè pe Àwọlẹ̀ ìjà Yorùbá.
A gbọ́ pé wọ́n ní Ọọ̀ni Ifẹ̀, àwọn náà wà lára àwọn tó ń dí wa lọ́wọ́. Wọ́n kílèmù olórí ọba. Ẹ má kílèmù olórí ọba níbi táláàfin wà o. Láti èní lọ, ẹ má pe ẹni olórí ọba mọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ ká fàájà, a máa fàájà, a máa fà á tó jẹ́ pé ó máa já gidi tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n máa mọ bó ṣe ń lọ gangan. Ẹ má pera ẹni olórí ọba mọ́ o. Bẹ́ẹ̀ ni ẹ ń sọmọ Oòduà, ẹ ń sọmọ Oòduà. Ọọ̀ni bàbá kábíyèsí, mi ò jẹ́rìí yín fi ẹ dúró ní ipò tí Ọlọ́run fún yín. Ẹ̀yin ni bàbá lóòṣà alẹ̀ gbogbo Yorùbá. Aláàfin òun ni ọba alẹ̀ Yorùbá. Mo ní gbogbo voice, mo ní lọ́wọ́ gbogbo ìgbà tí ẹ̀yin àti Aláàfin bàbá tó kú yìí ń sọ̀rọ̀. Gbogbo ìmọ̀ràn tẹ́ ń gbà lọ́wọ́ Aláàfin, a máa ṣẹ̀ṣẹ̀ wá fàájà ni. Mi ì ní play lẹ́nìí, pọ̀ máa play ní next voice message. Gbogbo ẹ̀ tẹ́ máa sọ̀rọ̀, ìgbà ẹlẹ́ máa mọ̀ wípé Aláàfin kì í ṣe ọba téèyàn rí fi. Mo fi Ọlọ́run búra, mo ní voice yẹn lọ́wọ́, bọ̀ mo ṣe àpọ́nlé fún Ọọ̀ni, mi ò fẹ́ play voice òun àti bàbá. Gbogbo bó ṣe ń gba ìmọ̀ràn lọ́wọ́ Aláàfin, gbogbo bó ṣe mọ ìtumọ̀ Aláàfin tó mọ ìtumọ̀ Ọọ̀ni, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ló wà níbí. A máa ní ṣé kó bàjẹ́. Bọ̀ bàbá, a gbọ́ pé wọ́n ní Ọọ̀ni Ifẹ̀, àwọn náà wà lára àwọn tó ń dí wa lọ́wọ́. Wọ́n kílèmù olórí ọba. Ẹ má kílèmù olórí ọba níbi táláàfin wà o. Mo sáré sọ yẹn, mo mẹ́nu kó mbẹ̀.
Ara nǹkan tí mò ń sọ rèé. Mo wá ní fídíò kan ṣá o tí Ọọ̀ni tó ti ń pé ọmọ Yorùbá pé kí wọ́n stop láti máa dájà lẹ̀ sáàrin àwọn. Tí Ọọ̀ni bá mì ní ẹ̀ lẹ́mìí wọn, kí gbogbo ọmọlẹ́yìn wọn gbọ́ràn, kí bàbá Ọ̀wọ́adé, kábíyèsí Ọ̀wọ́adé, káwọn náà ṣe tiwọn náà bẹ́ẹ̀. Kan sọ pé kí kété kó paréré mọ́ ẹnikẹ́ni lẹ́nu ní Ọ̀yọ́, ẹ má pàtó òṣì mọ́, ó ti tó bẹ́ẹ̀ o. Let me use my time, èmi lọ́lọ́run yàn sípò yìí, ẹ jẹ́ kí n ṣe ìjọba mi láti fi ran ọmọ Yorùbá lọ́wọ́. Ọmọlẹ́yìn mi kọ́ ọmọlẹ́yìn mi tí n bá tó gbọ́ tó bá tó pàtó òṣì máa ní kán arrest ẹ̀ ni. Kẹ́yìn méjèèjì kẹ́ẹ̀jọ wá ṣe fídíò kí gbogbo ayé rí yín pé ẹ̀ṣẹ̀ ẹ̀ kì í ṣọ̀tá. I will be the first person tó máa gbàlù, tó máa máa jó, tí máa máa yín ẹ̀yin méjèèjì ní agbára Ọlọ́run. Ẹ̀yin méjèèjì, Ọlọ́run rí yín lọ́dọ̀ kó tó gbé yín sípò àgbà. Ẹ máa dàgbà, ẹ máa dògbó ní agbára Ọlọ́run ọba. Ẹ ti fọmọdé jẹ oyè, ẹ máa fa gbogbo ara lò lágbára Ọlọ́run. Gbogbo yín lẹ máa ju Lámídì Adéyẹmí lọ láyé. Ẹ wo ìgbà tí bàbá yẹn jọba, Déédéé àsìkò tí kábíyèsí Ọ̀wọ́adé wà yìí ni. Ẹ dẹ̀ wá wo ipò tí bàbá yẹn wà, ẹ wo éèjì yẹn tí bàbá yẹn tó kú. Ohun tí ẹ̀ tó tètè kú. Lágbára Ọlọ́run, ẹ̀yin méjèèjì ẹ wọ 90, ẹ wọ 100 lórí oyè yẹn lágbára Ọlọ́run. Bàbá Síkírù Adétọ̀nà, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, 1960 tí wọ́n jọba, mọ̀ kékeré náà wà. Look at his age now. Mo fẹ́ láwọn ní oldest lórí ọba nílẹ̀ Yorùbá. Wọ́n ò tí lò less than 60 years plus lórí oyè yẹn. Kò sí kankan náà ẹ̀ méjì tó ti wọ 20 years. Ẹ̀yin á lo 60, ẹ lo 70 lórí àpèrè yẹn lágbára Ọlọ́run. Ẹ̀yin méjèèjì ẹ wà kó wa jẹpẹ̀ báyìí nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó bá sọ pé ẹ kú lẹ ẹ á máa nìṣó lọ́rùn dè yín ni. Àtọ̀ ní o àti Ọ̀wọ́adé o, ẹ̀yin méjèèjì ẹ dàgbà, ẹ dògbò lágbára Ọlọ́run. Ẹ wúlò fún wa nílẹ̀ Yorùbá, ẹ ṣiṣẹ́ fún wa, ẹ rí báwo ọmọ yín ṣe rí. Igbe wa ní kẹ́ ẹ gbọ́, ẹ má wo tó lóṣèlú. Lóòótọ́ ipò táyì méjèèjì wà, olóṣèlú influence ẹ̀, but ẹ má answer fáwọn méjèèjì, fáwọn olóṣèlú. Àwa ọmọ yín tẹ́ ìjọba lé lórí ní kẹ́ ẹ answer. N táwa ń béèrè ní kẹ́ ẹ bá wa ṣe. Iṣẹ́ Ọọ̀ni ní mọ bí tí mo tẹ̀ ti rí fídíò yẹn, omi dẹ̀ bọ́ lójú mi gbà mo ní nǹkan tá a ní káwọn ọba yìí ṣe rèé. Ẹ bá mi play Ọọ̀ni.
Kankan náà ní gbogbo wa, ojú kan náà láti jáde, a dẹ̀ ní láti máa bára wa ṣe. A láti bára wa ṣe pẹ̀lú ìrẹ́pọ̀, pẹ̀lú ayọ̀, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ìtẹ̀síwájú, pẹ̀lú oríire. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí oríire náà kó túbọ̀ máa pọ̀ sí o.
Àmì àṣẹ.
Ṣé ẹ ti gbọ́ Ọọ̀ni? Tí n bá rí ti kábíyèsí Ọ̀wọ́adé náà, mo fọlọ́ búra máa gbé wá. Bẹ́ẹ̀ tí tó sì ń èmi individual la sì rí. Ẹ jẹ́ káwọn méjèèjì jọ jókòó papọ̀. Bọ́ọ̀ni ló máa lọ bá ẹ̀yin Aláàfin lọ́yọ̀ọ́ ni o, bí Aláàfin ló máa lọ bá Ọọ̀ni ni o, bẹ́ẹ̀ máa pera yín kẹ́ pàdé níbì kan ni o, kẹ́ ẹ jọ jókòó báyìí kẹ́ ṣe fídíò papọ̀, kí gbogbo ojú lè ti gbogbo ẹ rí pé tí wẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, gbogbo àwọn tó sọ̀sọ̀kúsọ oníkálukú aṣọ́tọ̀ Ọlọ́run ọba, oníkálukú aṣọ́tọ̀, because ìdójútì lẹ̀ mú bá wọn yẹn. Ẹni bá fẹ́ pàtàkìtàn lọ́yọ̀ọ́ á ti rí pé ọba wa ti ní ká ṣọ́tọ̀ àti pé kò sí já láàrin wọn àtọ̀ ni. Ẹni bá fẹ́ pàtàkìtàn ní Ifẹ̀ á ti rí pé ọba wa ti ní ká ṣọ́tọ̀ torí pé òun àtọ̀ ni wọ́n ti jọ ṣe fídíò. Irú yẹn ò ní ṣẹlẹ̀ torí pé in tó ká èmi lára sí ni pé àní Yíbò, I couldn't imagine Yíbò. Wọ́n sọ mo rí fídíò kan, ìkan lóhùn ẹsẹ̀ ń dìgbò lẹ́kọ̀ọ́, ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀dọ́ bàbá yìí, ó wá ń pín owó fún ọmọ Yorùbá, ó tún bí wọ́n pé ṣé ẹ nídìí iṣẹ́ ẹṣẹ́jú ẹ̀ ní ẹjọ́ ẹ̀kọ́. Wọ́n ti ríra wọn bí Ọlọ́run lẹ́kọ̀ọ́ ni àti nílẹ̀ Yorùbá. Bàbá kan sọ ìtàn kan fún wa, gbogbo bí wọ́n ṣe fẹ́ gba náà bá tó jẹ́ pé Ọlọ́run ló jọ wá tán bá ti gba Lagos State àti ti ọmọ Yíbò yẹn tó pe rẹ̀ léṣe àti tí bàbá yẹn sọ, màá ní kan play méjèèjì káwa ọmọ Yorùbá ká lè fi mọ̀ pé Yíbò kò fojú re wò wá, ká lè mọ̀ pé Yíbò fojú re wò wá. Ṣùgbọ́n kí n tó ní kan play ẹ̀, ìrànlọ́wọ́ kan wà tí mo fẹ́ ká ṣe ní yàjò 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 fún obìnrin kan. Gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ nífẹ̀ẹ́ bàbá Gbàgede mọ̀, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi dá sọ̀rọ̀ obìnrin ní kíákíá. Ọmọ ẹ̀ ní ihò bíi ti surprise, ihò wà ní àtọ̀ ọmọ yẹn náà. Ọmọ yẹn dẹ̀ ti pọ̀ ọmọ ọdún 9. Ó ní láti gbà tóun ti bí di ọmọ ọdún 9 yẹn, ìnira ni ọmọ yẹn fi ń lo life. Mo ti wá sọ fún wọn lọ́la, wọ́n wá sábẹ́kúta, ṣùgbọ́n torí pé wọn ò sọ fẹ́mi tẹ́lẹ̀, mo ní mi ò sí lé, ẹ̀ẹ́dẹ̀ sọ fún mi tẹ́lẹ̀ kẹ́ tó wá. Bẹ́ẹ̀ bára ṣe ní ọmọ yẹn tó nìyẹ́ ẹ̀ ṣe kì mọ́lẹ̀ ló fi gbé bọ̀ lábẹ́kúta, ló fi ń bọ̀ wá bá mi. Mo dẹ̀ ẹ sọ fẹ́mi tẹ́lẹ̀ o, àfi kẹ́ ẹ padà wá o.
Mo ti wá sọ fún wọn pé kí wọ́n wá lọ́la, àtìyá àtọmọ. Ṣùgbọ́n gbà tí n tó yẹ kí n tún pè wọ́n ojú pé ìyá yẹn tún ṣe voice note sí mi láàárọ̀ yìí pé kí n ṣàánú òun, kí n jọ. Ibi tọ́rọ̀ tí wọ́n ti wá simple ni pé gbogbo owó tí wọ́n need láti lò ní India, wọ́n ti rẹ́ni sponsor wọn. Owó hospital, owó operation, gbogbo ẹ̀ ni wọ́n ti san. Ibi tọ́rọ̀ obìnrin yẹn tó rọrùn dé tiẹ̀ ń sìn ni pé wọ́n ti rí sponsor tó bá wọn tó take care àwọn ní India. Anything tó fẹ́ ná ní India, wọ́n ti ní sponsor fún un. The only thing tó kù wọ́n kù tí wọ́n wá sí olówó flight, 3.5 million. 3.5 million yẹn cash, wọ́n ti rẹ́nì kan fún wọn ní 1.5. ₦2 million ló wá kù fún wọn láti dóòlà ẹ̀mí ọmọ yẹn. Láti dóòlà ẹ̀mí ọmọ yẹn is just ₦2 million. Nítorí tó bá jẹ́ kí n ní interest tẹ́lẹ̀, gbogbo wọn ṣe ń sọ mi ìbá wọn dá sí i. Nítorí wá jẹ́ kí n ní interest ni pé life tọmọ yẹn tó wà ń sìn kò mọ exactly bí ọ̀rọ̀ surprise, ìnira gidi. Mò ń gbóhùn ọmọ yẹn nígbà tí yẹn ń pè mí. Wọ́n á sọ fún wọn pé kíkọ́ máa gbé bọ̀ lọ́la. Ẹ̀yin èèyàn, ẹ gbà wá o, ẹ bá mi dá sọ̀rọ̀ ọmọ yẹn torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. ₦2 million ni àwọn need. 2 million ni wọ́n need. Owó flight nìkan ló kù. Wọ́n ti rí 1.5 nínú 3.5, ₦2 million ló kù tí wọ́n wá. Gbogbo ẹ̀yin onínú dúdú ọlọ́rẹ, mo rò pé inú ọdún yìí, bóyá ní òjẹ́ lẹ́ẹ̀kejì rè nínú ọdún yìí tí màá gbé wá. Gbogbo báwọn èèyàn ṣe ń bá mi sọ̀rọ̀ kí n help àwọn ọmọ tọ̀nù wọn down ni, because I don't want to kill my followers. Ṣùgbọ́n bó bá kan ká dóòlà ẹ̀mí, èmi kì í fi ṣeré. Torí tọlọ́hun, lágbára Ọlọ́run ọba, lọ́wọ́ tèmi náà látọ̀dọ̀ BGI, 200,000 ló ká mímí lọ́wọ́, èmi náà fún wọn 200. Definitely ó kù 1.8 million táwọn wá ń sìn láti fi sanwó ticket wọn. Abádàrẹ tó máa sọ pé sanwó ticket, ẹ má worry, máa ra ticket fún wọn, no problem. Wọ́n ń gbé ọmọ yẹn bọ̀ lọ́la, mo ti ní kó wá lọ́la. Tí wọ́n bá dé, gbogbo ala máa fojú rí ọmọ náà. N tó ṣe surprise gangan ló ṣọmọ yẹn pé àfẹsí pàápàá kó má jáwọn ya surprise ló fún ìyá yẹn ní nọ́mbà mi. So Ọlọ́run á ṣàánú wa. Ẹ jẹ́ ká lọ wo fídíò tá a sọ.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà o. Ẹ jọ̀ọ́, rẹ̀ látẹ̀kọ́ ni mo ti ń sọ̀rọ̀, bàbá gbàgede. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà ni mo nídìí lórí ọmọ mi Hamzat Adéyẹmí, ọmọ ọdún 9 ni. Ó bá di nínú oṣù kẹjọ ọdún yìí ló máa pọ̀ ọmọ ọdún 9. Ìrònà ló wà nú àyẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Nira lọmọ yìí fi ń lo ilé ayé láti bí ọdún bíi 4 báyìí. Kí gbogbo ọmọ Nàìjíríà kan ṣàánú mi. Àwọn kan ti bá mi gbé owó tí màá fi ṣe surgery fún ní India. India náà ni wọ́n ti lè ṣe, India náà ń bá mi gbé lọ, ṣùgbọ́n ó tún kó owó flight tí wọ́n máa fi dé ọ̀hún o. Wọ́n ti sọ pé àwọn ọmọ Nàìjíríà ti ń help mi àti rí 1.5, ó kù 2 million tó máa fi tó mọ owó flight ẹ̀ máa fi pé. Ẹ jọ̀ọ́, káwọn ọmọ Nàìjíríà ṣàánú mi lórí ẹ̀. Ní rí dààmú ẹ̀, ní fàìsàn ló gbà ọ́, ẹ̀ ní rí wàhálà lórí àwọn ọmọ yín o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí Hamzat ọmọ Adéyẹmí, ọmọ ọdún 9 ni o. Ihò ló wà nú àyẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìrànlọ́wọ́ yín mo ní. 2 million ló kù kówó flight ẹ̀ pé 2 million. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, òun nìkan ló kù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ẹ̀, ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ o.
Now, mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ́, ìyá yẹn lẹ ti gbóhùn ẹ̀ yẹn. Nísìnyí, ẹ jẹ́ ká wá lọ gbọ́ gbogbo tó táwọn ọmọ Yíbò náà ń pa nílẹ̀ Yorùbá. Kẹwé ẹni pẹ̀lẹ́ ẹlẹ́sẹ̀ ìdìgbò, ẹ̀yin tẹ́ jẹ́ aláṣẹ Èkó, ṣóyẹ kélé tó máa pàṣẹ báyìí lẹ́kọ̀ọ́? Then Yorùbá ní bọ́mọdé ò bàbá tán abárọ̀bá ìtútà àwọn Yíbò ti pa lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀. Bàbá kan wà tí mo fẹ́ kó sọ fún wa. Ẹ jẹ́ ká lọ lísìn sí yẹn, kémi máa fi yẹn ṣe lọ. Torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n máa rí ọwọ́ yín látẹ̀lé. Tí ìyá yẹn bá máa dé lọ́la, kódà inú mi bá dùn tàbá lè sọ pé madam máwọ̀ dà rẹ̀ láàmú, 2 million yẹn rè, ẹ lọ ṣètò kẹ́ máa lọ sí India yín, kẹ́ lè lọ save ọmọ yẹn. Ẹ jọ bá ṣe save ẹ̀mí surprise, ẹ jẹ́ ká jọ save ẹ̀mí ọmọ yìí náà báyìí. Mo tiẹ̀ ti gbàgbé orúkọ tó ń pe ọmọ náà nínú voice note yẹn. Ìyá ẹ̀ porúkọ ẹ̀, ó dà pé Amsat kìíní kan náà porúkọ ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, bá mi save life ẹ̀ lọ́la, màá ní kan gbọ́ ọmọ yẹn wá, inshallah. Nísìnyí, ẹ jẹ́ ká wá lọ gbọ́ gbogbo tó táwọn ọmọ Yíbò náà ń pa nílẹ̀ Yorùbá.
Kẹwé ẹni pèrè lẹ́sẹ̀ ìdìbò, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aláṣẹ Èkó, ṣó yẹ kí lè tún máa pàṣẹ báyìí lẹ́kọ̀ọ́? Then Yorùbá ní bọ́mọdé ò bàbá tán àbárọ̀bá ìtútà àwọn Yíbò ti pa lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀. Bàbá kan wà tí mo fẹ́ kó sọ fún wa. Ẹ jẹ́ ká jọ lísìn sí yẹn kémi máa fi yẹn ṣe lọ.
Ẹ kún gbogbo ọmọ Yorùbá ní tilé toko, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Oòduà, ó bẹ̀rẹ̀ látÈkó títí tẹ́ dé Ìlọrin àti Lọ́kọ́jà. Ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ o, ẹ̀wọ̀n mi létí yín o. Ọ̀rọ̀ mi mo fẹ́ sọ, ọ̀rọ̀ bill, the proposed amendment to the Constitution of the Federal Republic, sponsored, a bill sponsored by Honorable Benjamin Kalu, the Deputy Speaker of the Federal House of Representatives, seeking indigene status to any individual who has resided in any state for 10 years or has married to a native of such state, that he should automatically become indigene of such state. Èmi túmọ̀ yìí mo sọ yìí. Ń yẹ ọmọkùnrin wí òní wí gbogbo ẹni ó bá ti gbèlú kan fọdún 10, àbó fẹ́yàwó nílùú ọ̀hún yẹn ti á gbé bẹ fọdún 10, àjẹwò ti di ọmọ ìlú ọ̀hún. Òfin yóò gbé kalẹ̀ nu o. The bill has passed second reading, and yet up till today that I speak to you, we have not heard the opposition voice, especially from Yoruba stock, in the Federal House of Representatives shouting such a obnoxious bill down. Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo ni? Kẹ́wí gbogbo akòbòkòbò yẹn ti ń gbé kó yẹn ti gbé kó fọdún 10 tó automatically wọ́n ti dọ̀ ọmọ Èkó nù. Ah, ẹ sì mọ́wọ́ lẹ́rán, ẹ dákẹ́, ẹ gbin. Wọ́n ti kówó bọ̀ yín lábẹ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá yẹn ń bẹ́ ń lé ìgbìmọ̀ aṣòfin. Àbí tíra náà àṣàṣì ni, àbí sáàmù náà ń kélé yín lórí, yẹ́ ẹ̀ mú dákẹ́, yẹ́ ẹ̀ mú sọ̀rọ̀. Abẹ́ àmọ̀túmọ̀ yóò fẹ́ gbé wáyé ni. Ń yọ ọmọ kòbókòbó ń gbìyànjú àti ṣe yìí. Wọ́n ti ń bẹ lẹ́nu rẹ tipẹ́. Wọ́n ti ń bẹ lẹ́nu rẹ tipẹ́. Ẹja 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 sínra wa ń gbẹ́rẹ́ pàkọ́. Ẹ rántí wí NCNC ìyá Herbert Macaulay dálẹ̀. Ibo Ziki òun la kọ̀wé ẹgbẹ́ rẹ̀ ọ̀hún. Ẹgbẹ́ rẹ̀ ọ̀hún kọ́kọ́ pè ní NNDP, Nigerian National Democratic Party, 1922 ló dálẹ̀. Ńgbò yá yóò di 1947, Herbert Macaulay yóò papòdà. Òní Síkì do lórí ẹgbẹ́ ọ̀hún, ó wá yóò kọ ẹgbẹ́ ọ̀hún padà, ó sọ di NCNC, Nigerian National Consensus of Nigerian Citizens. Òun ló ṣẹgbẹ́ ọ̀hún dà odò lórí yẹn. Látìgbọ̀ ọ̀hún gbogbogbò yẹn ń dì lẹ́kọ̀ọ́, Yíbò ní wíní ẹgbẹ́ rẹ, ẹgbẹ́ Yíbò òun ní wọlé. 1951 yẹn dìbò regional election, gbogbo seat yẹn yẹn allocate fẹ́kọ̀ọ́ pátá, ẹgbẹ́ NCNC Síkì ni. Òun ló wá fún Síkì lágalẹ̀ yóò fi wọ́n fẹ́ di premier Western Region 1951. Ọpẹ́lọpẹ́ ẹgbẹ́ àwọn bàbá wa Àdìsá Akínlóye àti Akínjídé, Ọlọ́run pé bá dẹlẹ̀ wọn. À ń pẹgbẹ́ wọn ní Ìbàdàn People's Party. Anáwémi ní jẹ́bẹ́ ọmọ ẹrú ìjọba yìí náà wí náà parapọ̀ mẹ́gbẹ́ bàbá wa Awólọ́wọ̀. Òun ni bàbá wa Awólọ́wọ̀ fi di premier àkọ́kọ́. Bólà bá kojú sí lónìí, bó bá jẹ́ wí kòbòkòbò ní òun ló kọ́kọ́ di premier lálàkọ́kọ́ ní West. Tó eléyìí tún kú ọbẹ̀. Ẹ mọ̀ bí ìjà rẹ̀ náà nájà ń gbà sọ Èkó di Federal Capital Territory ní 1954. Yàwó ọmọ Èkó náà wí gédégbé lèkó à, gédégbé lèkó à. Yẹn wí gbogbo kilometre radius, 70 kilometre radius in Lagos Island was excised from Western Region and so the Federal Capital Territory. Àtìgbà òun ní náà Yíbò ti ń kọrin Èkó was no man's land. Èkó ẹnìkọ̀ọ̀kan ìlèkó, ẹnìkọ̀ọ̀kan ìlèkó, Èkó was no man's land. Ńgbà tó wá di 1966 yìí kò kòbòkòbò do lórí Nàìjíríà Àgúnyìn Ironsi decree yóò kọ́kọ́ ṣe jáde, unification decree. Òun ló mú gba gbogbo agbára yòó yìí ń bẹ ní region, ló mú gbà kó Yíbò. Unification decree ó gbé Nàìjíríà kúrò ní federal system, ó sọ di unitary system kí Yíbò lè máa sọba lérí gbogbo wa náà ni o.
Èètún adúró bẹ̀ ń gbòó di 1966 yóò kẹjú. Ṣé báyìí yíbo dojúkọ, ó dojúkọ Èkó, àwọn afẹ́ gbé Èkó. Ọpẹ́lọpẹ́ Benjamin Adékúnlé yẹn dá dúró lọ́rẹ̀ ọ̀rẹ́ náà ti dá dúró ẹ̀ mọ yẹ̀mí yóò sùn ni. Yíbo sáà ń wá gbogbo ọ̀nà yẹn mú gbèkó. Ẹ bẹ́ẹ̀ bá dé Alábà yẹ́ ẹ̀ dé Ládìípọ̀. Àwọn yíbo náà ní gbogbo ọjà àwọn yíbo náà ń so lórí bẹ́ẹ̀. Yóò bá kọ̀ọ̀kan ìrọ̀wọ́ mú. Ilé ilé lẹ́kọ̀ọ́ ẹ wá wo oríṣiríṣi ẹsẹ̀ ń dìgbò, ẹsẹ̀ ń dìgbò yẹn ń jẹ. Ó di mélòó, ó di mélòó nínú ọmọ Yorùbá yóò rè jẹ ọba Odùduwà nílẹ̀ Yíbò? Ayétalẹ̀ wọn, ayétalẹ̀ kò ní. Àwọn Yíbò yẹn gbàlejò. Ẹ̀ á dọ́dọ̀ wa, ẹ̀ wá fẹ́ mọ bá alájọ bí torí wàá gbà yín láàyè. Eléyìí tún aláyà láyà, ó tún wá gbé bíìlì, ó tún gbé lọ. Ẹ̀ wá ń wo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ̀ dákẹ́ ẹ̀ ń wò. Bó bá dòfin lẹ́ẹ̀sán yín lẹ́wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí múra. Ẹ̀yin Yorùbá Nation, gbogbo yín náà dákẹ́. Ẹ̀ ń wò. Iná rẹ̀ dẹ̀rẹ̀ dáná máa fẹ́ àfilọ̀ lórun nú ọkọ̀. Ẹ̀ rí yá dẹ̀rẹ̀ yẹn fẹ́ mọ̀ mú rẹ, yẹn fẹ́ mọ̀ mú rẹ aláàní. Eh? What I've been saying is the bill being sponsored by the Deputy Speaker, Federal House of Representatives, Honorable Benjamin Kalu, seeking indigene status to any individual who has resided in any state for 10 years and whom are married to a native of such state will automatically become a indigene of such state. The interpretation of this is that the Igbos will now have equal rights with indigenes of such states. They will not dominate us. The bill has passed the second reading, and yet we have not heard the cacophonous voice against such bill up to now from the Yorubas in the Federal House of Representatives. What is the problem with you? What is the problem? What is the problem with you guys? The bill shouldn't have seen the light after the first reading. And you are watching. Gradually, the bill may pass the third reading and they may sneak it into our statute. The Igbos that are seeking secession, why is it that now they are now seeking indigene status in the state? Ẹ̀yin lẹ wá ẹ fẹ́ ṣe Nàìjíríà mọ́, ẹ̀ ń pariwo wá ẹ fẹ́ lọ, ẹ̀ dá IPOB lẹ̀, ẹ̀ ń pa níbi, ẹ̀ ń pa agbá. Ẹ̀yin kan náà lẹ́tún wá wí ẹ̀ tún lọ mọ́, ẹ̀ tún wá máa wá bẹ́ẹ̀ sì gbàwé ọmọ onílẹ̀. Ẹ̀ lè ṣe é ṣe lẹ̀ Yorùbá o. Gbogbo lẹ̀ Yorùbá dé Kwara àti Kogi, ẹ̀ lè ṣe é ṣe o. Ọmọ Yíbò wa kòbòkòbò, àwọn èlé máa bá lájọ bí àjòjì wọn, èlé máa bọ́ ọmọ onílẹ̀ dulẹ̀. Ọmọ ẹrú wọn èlé máa jọba. Bẹ́ẹ̀ bá wo Èkó dáadáa, ńgbà bàbá wa Bọ́lá Tinubu ń bẹ ń gómìnà, ọ̀pọ̀lọpọ̀ Yíbò ló mú sí kábínẹ̀tì rẹ̀. Wọ́n bẹ ń kábínẹ̀tì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Yíbò ní win ní election ní Àpápá, ní gbogbo èmi náà ń pè Festac. Àwọn Yíbò ní win ní election bẹ́ẹ̀. Àgbọ̀n láàyè ẹ̀sán yìí máa pa nítàn sí election wí àwa wọn làjọ nílùú. Torí náà ńkọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ má jẹ́ kí ní lóòótọ́ o. Olóyìn ní balẹ̀ Yorùbá jẹ́ o. Ogún wa, ohun ìní wa, ẹ má talẹ̀kùn ọmọ. Ẹ má talẹ̀kùn ọmọ títí dé lọrin, ilẹ̀ yẹn ń ta kòkòbòkòbò. Ó tó gẹ́. Alùbàtẹ́ ìdání ó tó gẹ́. Bàbá ẹgbẹ́ mọ iye ọmọ bó ti jẹ́nu. Olóyìn ní balẹ̀ Yorùbá jẹ́, ìní ba Nàìjíríà jẹ́. Mo tún rí iná, wọn ó tún dìgbà mí nu.
I'm very happy.
Yes, sir.
I want to share money to all of you.
Yes, thanks, sir. Thank you, sir.
You collect your money, you eat, then you go home.
Yes, sir.
By Saturday or by tomorrow, tomorrow by 12 o'clock, if you need work, you come here.
God bless you.
Tomorrow by 12 o'clock, if you need work, you do what?
Come here.
By 12 o'clock tomorrow, dot. Eh?
Yes, sir.
As you are coming, you collect your transport. Hmm? So I will share work with all of you. All right, number one, your transport money.
Igwe. Igwe.
Number two.
Igwe.
You go dey follow like this. Number three.
Igwe.
Number four. Number five. Number six. Number seven. Number eight. Number nine.
Collect with your two hands. Number 10. Number 11.
Igwe.
Number 12.
Igwe.
Number 13. Number 14.
Igwe.
Number 15.
Igwe.
See you tomorrow by 12 for your work.
Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede.